Ọba Ìdìmú lẹ́kọ̀ọ́ wájà, àṣírí ikú tó pa kábíyèsí rèé. Onídìímù, ọba ìlú Ìdìmú níjọba ìdàgbàsókè Ẹgbẹ́ Ìdìmú nípìnlẹ̀ Èkó, Ọba Azeez Adéwálé Ọláyẹni Dàda Àlùkò Olùgòkè II ti wàjà lẹ́ni ọdún 97, 87 years, tó sì jẹ́ pé àìsàn àgbà la gbọ́ pé ó pa kábíyèsí. Ọjọ́ 14 oṣù karùn-ún, ìyẹn ọjọ́ Àìkú, ní alága ìjọba ìdàgbàsókè Ẹgbẹ́ Ìdìmú, Ọ̀nàrẹ́bù Sanyaolu Olówó Òpejò, kéde ìpapòdà kábíyèsí, táwọn aráàlú Ìdìmú sì ti ń ṣèdàrọ́ ọba wọn tó relé. Nígbà ayé kábíyèsí, oníwà ìrẹ̀lẹ̀ àti ọba tó mú ìdàgbàsókè wọ Ìdìmú ni, táwọn èèyàn ńláńlá sì ti lọ sáàfin láti bá àwọn èèyàn rẹ̀ kẹ́dùn.